Ǹjẹ́ tá a bá kú tán, ǹjẹ́ sẹ̀mí tún wà àbí kú lópin ẹ̀dá? Ṣé kú lópin ẹ̀dá ni? Àbí tá a bá kú tán, ìṣẹ̀mí mi tún wà? Oríṣiríṣi làwọn èèyàn nípa ọ̀rọ̀ ìṣẹ̀mí lẹ́yìn ikú. Ẹlòmíì gbàgbọ́ ìpè tá a bá kú tán, ikú kọ́ lópin ẹ̀dá, ayípò padà ni. Àwọn kò gbà, wọ́n gbà pé tó bá ti lè kú tán, ó bá fẹ́ soríire, ibi tí ìyá ti máa ń ṣe náà lélẹ́yìí. Àwọn kan gbà pé kò sóríire míì níbò míì lẹ́yìn tó bá ṣe bíbí. Tó bá fẹ́ gbádùn, èyí tó bá gbáǹbì náà ni, kò sí gbádùn míì níbò míì. Àwọn kan gbà bẹ́ẹ̀. Irú ẹ̀ làwọn òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ wọn. Kò yẹ pọ́lọ́ ti ń ṣàánú àwọn míì nù wọ́n sìn. Wọ́n ti rí làákàyè nínú ẹ̀sìn Islam, ọ̀pọ̀lọpọ̀ wọn gba Islam. Àwọn kan sì ní àwọn kan gba yìí lọ ni àwọn ò mọ̀ bóyá ìsẹ̀mí wà lẹ́yìn ikú o àbí kò sí, àwọn ò mọ̀. Gbogbo ẹ̀sìn Islam ojú oyè wa pé ikú kọ́ ló pin ẹ̀dá, bó o bá kú oyípo padà ni. Islam sì jẹ́ oyé wa pé ká gbà yí pé ìṣẹ̀mí mi wà lẹ́yìn ikú, ká sì gbà pé ọjọ́ kan ń bẹ tọ́lọ́run ó gbé gbogbo ẹ̀dá dìde. Ká gbà gbọ́ nínú àwọn ìpìlẹ̀ ìgbàgbọ́ ẹ̀sìn wa ni. Gbogbo ẹni tí ò bá gbà yí pé ìṣẹ̀mí wà lẹ́yìn ikú, gbogbo ẹni tí ò bá gbà yí pé Ọlọ́run ó gbé wa dìde lọ́jọ́ gbéǹde alikiyama, gbogbo ẹni tí ò bá gbà yí pé iná wà táwọn kan wọ̀, kọ́lọ́mọ ṣe wá lọ́mọ aná, àlìjẹ́nà sì wà táwọn kan wọ̀, kọ́lọ́mọ ṣe wá lọ́mọ àlìjẹ́nà. Gbogbo ẹni tí ò bá nígbàgbọ́ sírú àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ikú yìí, kò yí ṣe mùsùlùmí o.